Gbọ́, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ sọ fún mi. Kí bàbá mi tó kú ni ìyá mi ti ń bá àbúrò bàbá mi ní àjọṣepọ̀. Àǹtí Ṣeun, ọmọ kékeré ni mí lóòótọ́, àmọ́ láti ọmọ ọdún 8 lójú mi ti ń rí ìrìkúrì ní ọwọ́ ìyá mi. Àwa mẹ́ta nìyá mi bí, èmi ni àkọ́bí. Obìnrin kan, ọkùnrin méjì ni wá. Ṣé rí àbúrò bàbá mi tá à ń sọ̀rọ̀ yìí, ọmọ ìyá, ọmọ bàbá bàbá mi ni o. Ọlọ́run gbé wọn lọ́wọ́ sókè. Bàbá mi náà ò tálíkà bí èkúté ṣọ́ọ̀ṣì o, àmọ́ kò sówó lọ́wọ́ wa. Ká tó sanwó skul, wàhálà ni. Ìyá mi ò dẹ̀ kí ń gbà kókó sówó lọ́wọ́ bàbá mi. Gbogbo ìgbà ìyá mi má bàbá mi jà. Láti kékeré mo ti máa ń rí gbogbo ẹ̀. Nígbà míì tí bàbá mi bá sọ pé ó yá fún ìyá mi, kò ní dá bàbá mi lóhùn. Ó dìgbà tí bàbá mi bá fẹjọ́ rẹ̀ sùn àbúrò wọn wípé òun máa rí ni, ìyàwó mi ò jẹ́ ṣe nǹkan kan kíní kan, ìyẹn lábá ìyá mi sọ̀rọ̀, ìyá mi máa ṣẹ̀ṣẹ̀ wá dá bàbá mi lóhùn. Ọ̀pọ̀ ìgbà òṣè ni bàbá ìyá mi máa ń pa kiri. Àǹtí Ṣeun, mo kéré àmọ́ mi ò kí ń ṣe ọ̀dẹ̀, gbogbo ẹ̀ ni mo rí. Kẹ́ bá sọ fáwọn òbí, gbogbo nǹkan tó ń ṣe ní kékeré ni àwọn ọmọ wọn ń rí. Látọmọ ọdún 3 ní kẹ́ ẹ ti má fojú di ọmọ kékeré, sáré ṣe kò mọ nǹkan kan, gbogbo ẹ̀ pátá la rí. Ọjọ́ tí mo mọ̀ pé àbúrò bàbá mi máa ń bá ìyá mi ní àjọṣepọ̀, ọjọ́ tí àbúrò bàbá mi wá sílé wa, mi ò jọmọ ọdún 8 lọ. Wọ́n ní ká wá lọ ra nǹkan wá, wọ́n fún wa lówó ká lọ ra nǹkan. Mo wé ìtàbúrò bàbá mi gan-an, wọ́n dẹ̀ sọ pé òun ni mo jọ. Ó yàn nǹkan ló tiẹ̀ lóyún mi gan, ṣé mo mọ̀? Torí pé àbúrò bàbá mi lóòótọ́ lóòótọ́, èmi àti wọn jọra wa. Ṣé wá rí mọ́mì mi? Fún ìní wọn lórí TikTok yìí o. Gbogbo ọjọ́ TikTok àwọn náà ń jó tán. Ìgbà tí bàbá mi kú gan-an, fídíò wọn tó máa sunkún, tó máa gbé fọ́tò bàbá mi síbẹ̀. Láì gbogbo àti máa ti rí báyìí inú máa ń bí mi ni. Ṣé ẹ rí ọjọ́ yìí wọ́n rán wa ká lọ ra nǹkan tà, ká lọ jìnnà, èmi ò wá lọ, wọ́n á lọ tọ́ọ̀nù níbi ojú wíńdò wa. Wọ́n á gbọ́ tí bàbá tí àbúrò bàbá mi àti ìyá mi tọ́jọ́ ń sọ̀rọ̀, tọ́jọ́ ń bára wọn lájọṣepọ̀, àti ṣé wọ́n ń bára wọn lájọṣepọ̀. Èmi wá ọmọ kékeré bọ̀, mo wá já, mo wá wọlé, mo wá kanlẹ̀. Wọ́n ń ta nìyẹn, mo lé mi ni. Má lọ, kíní kan, mo ní mi ò lọ, mo ò lọ, kí lẹ̀ ń ṣe, mo ò lọ. Àtìgbà ni àbúrò bàbá mi ti hate mi, ó hate mi tòjú kọ́ ni. Màmá mi náà hate mi, wọn kì í fẹ́ rí mímí látàn. Ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ṣé ẹ wá rí ikú tó pa bàbá mi, kò sẹ́yìn ìyá mi àti àbúrò bàbá mi. Mo ti sọ fún bàbá mi pé táyé bá ṣì ń jẹ́ ayé o, mo sì máa gbé ọ̀rọ̀ wọn wá síta gbangba tí máa fojú ara mi rùn. Àmọ́ àǹtí Ṣeun, bàbá mi ní stroke tó fi kú ni. Níbi ariwo tó máa pa tí ìyá mi ò ní jẹ́ kí bàbá mi gbádùn, tó máa fìtínà bàbá mi. Ibà ráńpẹ́ ló ṣe bàbá mi. Ìyá mi ò tọ́jú bàbá mi. Àbúrò bàbá mi bá ti wá báyìí, wọn àti ìyá mi jọ máa jáde lọ. Mo máa jọ̀bù ìyá mi lálẹ́. Ìgbà míì ìyá mi ò ní sunlé. Àbúrò bàbá mi wọ́n jọ máa jáde lọ ni. Bàbá mi á máa ké lórí àìsàn tó wà. Á máa ké. Ó jẹ́ sọ pé ìyá òun ní kó má fẹ́ o. Ìyá òun sì ní kó má fẹ́ òun ni òun ò gbọ́. Bàbá mi máa ń sọ̀rọ̀ yẹn dáadáa. Ìgbà yìí mo ti gbọ́n, mo ti gbọ́ ọmọ 16 years látọdún 8, 16 years ẹ máa wò ó. Mo ti wọ 16 years, màá tọ́jú dádì mi, màá gbé dádì mi. Ìgbà tó yá, dádì mi ẹsẹ̀ kan dádì mi àtàkùn dádì mi ò ṣe é gbé mọ́. Kò sí tó máa tọ́jú wọn. Ìyá àgbà ti kú, ààrẹ anybody àti Ṣeun. Ààrí anybody, kò sí anybody. Àfi èmi àti bàbá mi, táwọn àbúrò mi méjèèjì. Àwa la máa tọ́jú bàbá mi. Àǹtí Ṣeun, bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, ó ń dùn mí dọ́kàn bẹ́ẹ̀ ni pé kí n mọ nǹkan tí mo lè ṣe fún àbúrò bàbá mi tó máa fi kú. Nígbà tí bàbá mi wá kú tán, bàbá mi ò kọ́lé o, ilé rẹ́ǹtì la wà. Ilé tá à ń gbé náà, room and parlour yẹn náà, nígbà tí àmì ń complain náà ni bàbá mi lọ gbà. Àbúrò bàbá mi náà lò fún ìyá bàbá mi lówó, bàbá mi fi gbà fún wa. Bàbá mi wá kú tán, inú mi dùn pé Ọlọ́run ṣe kú nísìnyí fún bàbá mi. Ṣé àbúrò bàbá mi, bẹ́ẹ̀ ni pé òun ló sún ìyá mi lópó ni. Wọn ò jọ sọ̀rọ̀ ó kú ò bọ̀, òun ló sún wọn lópó náà ni. Ó máa ń wá ilé wa, ó máa ń ṣe gbogbo ẹ̀. Kódà ìyá mi tún lóyún fún un, wọ́n dẹ̀ bímọ fábúrò bàbá mi. Wọ́n wá sọ pé ayé ń ṣerú ẹ̀, pé wọ́n bí ẹni pé wọ́n sún wọn lópó ni. Ìyẹn ò tí ẹ dùn mí. Pé nígbà tí mo wá fẹ́ marry, wọ́n á ní àbúrò bàbá mi ló máa jókòó gẹ́gẹ́ bí bàbá mi. Èmi ò sì gbà. Ó ní mi ò ní gbà. Kàkà àbúrò bàbá mi jókòó gẹ́gẹ́ bí bàbá mi, mi ìyá ní marry ni. Ìyẹn la jọ ń fà, èmi àti ìyá mi. Kò sí pé tí ìyá mi ò kí ń fi mí ṣẹ́ tán, torí pé mọ̀ pé mo mọ àṣírí àwọn. Ṣé rí ìyá mi, ejò ni ìyá mi o, tí ò ṣe nu ẹnu fún.
Gbogbo nǹkan tí ò kì í ṣe ní bàbá mi ló máa ṣe fábúrò bàbá mi. Kò kí ń respect bàbá mi, ó ń respect àbúrò bàbá mi. Bó ṣe wà yẹn, ìgbà tí ìyá mi, tí bàbá mi wà láyé gan, ìyá mi máa ń receive call ọkùnrin dáadáa. Àbúrò bàbá mi ò bá wa gbé o, àmọ́ ìyá mi kò receive call ọkùnrin kankan. Àbúrò bàbá mi ni bí ẹni wípé ìfẹ́ mi, bí ẹni pé mi ò rírú ìfẹ́ yẹn rí tí ìyá mi ń sábúrò bàbá mi, tí ìṣe pé bí òun ló fẹ́ láti kékeré o. Ilé wa dẹ̀ dùn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Nígbà tá a kó dé ibi tá a kó dé náà ni, tí bàbá mi wá kí bàbá mi náà ni wàhálà ti ṣẹlẹ̀ nílé wa. Ẹ wo àǹtí Ṣeun, ẹ bá mi sọ eléyìí síta pẹ̀lú omijé omijé mi tí mo fi ń sọ̀rọ̀ fún yín pé gbogbo àwọn ọmọ tó bá ń bọ̀ láyé, wọn ò ní kọrú ìyá bí ìyá mi, nítorí pé ìyá mi ò kí ń ṣe ìyá gidi. Ìyá gidi ni ìyá tèmi o. Ó ní ìyá àwọn ò kí ń ṣe ìyá gidi látàrí nǹkan tí ìyá àwọn ṣe.